Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Welcome you all to this small gathering to usher the seventh year anniversary of Kábíyèsí Ọọ̀ni. To usher the seventh year anniversary of Bàbá wa Kábíyèsí Adéyẹyè Ẹnìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá the Second, Ọọ̀ni Ilé-Ifẹ̀. Before I go into more details, I want us to sing a song with me. So I'm basing my speech on that song. Ó ṣohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Àánú ni a rí gbà. Ó ṣohun tuntun láyé wa kò dáwọ́ dúró.
Brother mi.
Láyé wa. So as I said, okay, bí mo ṣe sọ, orí tí mo mú ní àánú, àánú la nígbà tá a fi wà bíbá lẹ́yìn ló dàbí àná yìí, 2015. Gbogbo ara mọ story tó wà lórí, especially àwọn àbúrò mi gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kí tó máa bọ́rọ̀ mi lọ, ẹ jẹ́ kọ́kọ́ kí gbogbo nínú. Mo kí lẹ́ẹ̀kan sí kábíyèsí.
Àì máa lọ báyìí.
Àbá àkàlẹ́ o, ẹ máa ṣe púpọ̀ ọdún, ẹ máa ṣe 50, ẹ máa ṣe 80. Ọlọ́run wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ sí mọ̀ ṣe àmọ̀ṣe òní dé bá yín mọ́. Ọlọ́run máa wà pẹ̀lú, Ọlọ́run máa bùkún yín. Gbogbo bí tẹ́ ti rówó ná láti máa tọ́ gbogbo èèyàn sí dáadáa, Ọlọ́run máa pèsè fún yín. Mo kí àwọn bàbá bàbá, àwọn bàbá bàbá wa, àwọn olóyè apá ọ̀tún àti olóyè apá òsì, látòrí bàbá wa lọ́wọ́, then látòrí bàbá wa Ọbalúfẹ̀, ẹ ṣeun, ẹ̀kọ́ àdúró tí o. Mo kí gbogbo àwọn ìjòyè náà, àwọn ìyálóde, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ti dúró tì wá for the past 7 years. Ilé àtọ̀nà yóò ní dàrú o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tó wà bíbà, àwọn tó jẹ́ ọ̀rẹ́ kábíyèsí, àtàwọn tó sì bíbà tá a ti jọ bẹ̀rẹ̀ 7 years ago náà, mo dúpẹ́ lọ́wọ́ in absentia. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọba ìgbèríko gbogbo Ifẹ̀ náà.
Ọlọ́run, ó má believe pé ìyẹn kàn fún torí bójú obìnrin.
Ẹ ṣeun gan ni o, a dúpẹ́ gidigidi. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ kábíyèsí náà. Wọn sì bí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ ó ní reason tó fi tọ́ àwọn pẹ̀ one by one kí tó padà sórí àwọn oníṣòwò. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Ẹ̀kú àsowọ́pọ̀ kábíyèsí. Ọlọ́run máa fún yín ṣe o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ilé àtọ̀nà yín kò ní bàjẹ́ o. Ẹ ṣeun gan. Wọ́n kúrò lórí àwọn oníṣòwò. Wọ́n lọ sórí gbogbo lódòkọ́, gbogbo àwọn òṣòkò. Then àwọn tá a invite lẹ́nu, àwọn tó wá gbàdúrà fún bàbá on this seventh year anniversary láti mọ́ṣáláṣí. Ẹ ṣeun gan, ẹ kú dìde o. A máa rí bá lọ́dọọdún o. Mo gbàdúrà, mo dúpẹ́ náà lọ́wọ́ àwọn pastors wa pé ẹ ṣeun gan o. A máa rí bá o. Wọ́n á kó gbogbo ẹ̀ lápapọ̀. Àwọn tó ń bá bàbá ṣiṣẹ́, kitchen staff ní MSN ní gbogbo wọn kọ́ papọ̀. A ṣe àṣeyẹ fún wọn lánàá. Orí mi dẹ̀ wù gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọn ò tí mi ò tí ì bí kan láti ṣe irú ẹ̀ rí, but a ṣe àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn olórí kábíyèsí. Olórí Tèmítọ́pẹ́, ẹ ṣeun gan, ẹ̀kọ́ àdúrótì. Olórí Mariam, ẹ ṣeun gan, ẹ̀kọ́ àdúrótì.
Àwọn olórí tó sì bíbà, Olórí Rónkẹ́, Olórí Ashley, Olórí Ọpẹ́olúwa, Olórí Tóbi, ẹ ṣeun gan. Àmàmà pọ̀ sí ni
Kí ló tẹ̀ mí?
Níwòyí 9 months, àwọn máa ṣọdún ìbejì. Nítorí mo ti set ẹ̀ sílẹ̀, kì í ṣe mo ṣe o, kábíyèsí ló ṣe nǹkan o. Mo kàn ní vision, mo ní vision yẹn ni o, mo máa ní vision gan o. So mo dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo wa àtàwọn tí mi ò rántí sí láti dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣeun gan. Mo pàápàá jùlọ mo dúpẹ́ lórí àwọn siblings mi fún support àti understanding kan fún kábíyèsí táà fún ní wàhálà. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọ̀rẹ́ yín náà gbogbo tó máa ń fún kábíyèsí náà ní support, ẹ ṣeun gan. Pàápàá jùlọ mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Màmá mi ò sí bíbà mọ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn fún legacy kan ti fi sílẹ̀ fún wa. Òun náà làwọn múlò ń sìn. Ọlọ́run á máa wà pẹ̀lú bàbá wa, Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí wọn. Ẹ ṣeun gan ni o. Gbogbo àwọn táwa lè ní táwa bá kábíyèsí ṣe àjọyọ̀ seventh anniversary. Mo rántí ìyá alájẹ, ẹ má jẹ́ kí n má gbàgbé owó náà. In particular, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ń fún support throne wa náà. Ilé àtọ̀nà wọn náà kò ní bàjẹ́ o. Àtàwọn tí mi ò rántí láti mention wọn kọ́ bá bínú, but gbogbo wa, we are together in unity. Ọlọ́run máa fún wa ṣe o. Ẹ ṣeun gan ni o. Thank you so much. God bless you.
Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ dáadáa fún Sòókò Ládìpọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.